Ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí wa, jíǹde ara máa jẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àwọn òrìbá ti ṣe àwọn ọ̀nà gbígbà ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àdúrà wa ti gbà o, àdúrà wa ti gbà nílẹ̀ Yorùbá, àdúrà wa ti gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí wípé à ń gbọ́ wípé ìjọba àpapọ̀, ìjọba state, wọn ti fẹ́ ṣe ìgbésẹ̀ lórí àwọn oníwàásí líle, àwọn tí ń fi wáàsí da ìlú rú, àwọn tó ń fi wáàsí dá ìjà kalẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn kan náà, láàrin àwọn ẹlẹ́sìn kejì sí kẹta. Bẹ́ẹ̀ ni àwọn tó ń fi orí àwọn ọmọ Yorùbá, tó ń forí àwọn èèyàn sọ̀rọ̀ àwọn káàkiri tí wọ́n fẹ́ tarun tiwájú papọ̀ mọ́ ti tẹ̀yìn. Bẹ́ẹ̀ ni tìpàkọ́ á rí wípé àṣírí wọn ti tú, àṣírí wọn ti tú o. Wọn ò lè rí bá ti ṣe wòlé lọ́nà gbégbá, torí pé ìjọba àpapọ̀ àtìjọba ṣèbá ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè wọ́n ti fẹ́ gbé òfin lélẹ̀. Bẹ́ẹ̀ ni tí ó dè wọ́n débi pé kó o tó ṣe wáàsí, àfi kó o kọ́kọ́ tẹ́ńdà rẹ̀ síwájú ìjọba. Wáàsí tó bá sì ṣe, ọgbọ́dọ̀ múlàká ìdání, ọgbọ́dọ̀ mọ́gbọ́n dání, àgbọ́dọ̀ gba jàǹdùkú, àgbọ́dọ̀ gba ìwà pàǹlẹ̀ láàyè nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí, kó fi jẹ́ wípé ikú ọmọ kébi ikú, ẹ̀yẹ ọmọ kébi ẹ̀yẹ, òǹkàlùkù ó sì ẹ̀sìn ẹ̀ lọ́nà tó yẹ, lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Kò ní sí nínú wípé a máa fi ẹ̀sìn dẹ́rù bara wa, a máa fi ẹ̀sìn kóra wa ní àyà jẹ. Kò ní jẹ́ wípé a máa mú ẹ̀sìn nímú wípé bílù ba lè dàrú kọ́ dàrú, táwa sọmọ ìyanu, tá a sọmọ lúàbí nù, tá a sọ ìran wa gangan nù, táwa wípé ẹ̀sìn gangan ńlá gbé kárí, tó jẹ́ pé àwọn tó lẹ́sìn gangan bí wọ́n ṣe mú òlé tó tiwa, táwa wà mú un líle. Bẹ́ẹ̀ ni ní láti máa sọ fún wa wípé tá a bá wo fídíò tá lákọ̀ọ́kọ́ tán, ẹ má jẹ́ kó sọ, ẹ má jẹ́ kọ́rẹ́ wá, ẹ jẹ́ ká subscribe pàtàkì notification bell, kárẹ́ ìpadà sẹ́yìn, ká wà àwọn fídíò tá a ṣe lẹ́yọ̀kejì ẹyọkejì chain ni. Ibo la ti ń bá bọ́ọ̀lù lẹ́ Yorùbá, ibo la bá dé, ibo la dojúkọ? Ìjọba àpapọ̀, ìjọba state, àwọn ogbó àlẹ́jẹ́ lè nísìn wípé wọ́n fẹ́ gbé òfin jáde gẹ́gẹ́ bí Saudi Arabia, kó tó máa ṣe wáàsí, pàápàá jùlọ wáàsí tó bá lé ọ̀gbọ́dọ̀ sí, tó bá ti ṣe wọn ó gbé ọ̀nà bá ti wà jàǹdùkú, tó ṣe ìwàásù tàbí wáàsí kan lọ́nà tẹ́ pé yọ́ mọ yọ́ dà lúrú, yọ́ da ètò àlàáfíà ìjọba rú, yọ́ da ètò àlàáfíà àwọn èèyàn rú, yọ́ da ìlú rú, yọ́ máa forí àwọn èèyàn sọ́ra wọn, gbígbé ni wọ́n máa gbé yín kalẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ gbọ́n tó ń ṣẹlẹ̀ lórí bí nǹkan ṣe ń lọ láàrin àwọn àfáà nílẹ̀ Yorùbá. Ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Saudi ń bẹ nílẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rán ń jọba tábò sí ń jẹ́ mọ́ gàjí ilé mọ́sẹ̀já ti gbé bẹ̀mí sọ̀rọ̀, mọ̀sẹ̀já ti gbé bẹ̀mí sọ̀rọ̀, mọ̀sẹ̀já ti gbé bẹ̀mí ó sọ̀rọ̀, mọ̀sẹ̀já ti gbé bẹ̀mí ó sọ̀rọ̀, mọ̀sẹ̀já ti gbé bẹ̀mí ó sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ olówó iyebíye tí ànábì sọ, sallallahu alayhi wa sallam, ó sì Ọlọ́run ní irhamu thalathata minan nas. Ànábì ní ẹ ṣàánú èèyàn mẹ́ta, ẹ sunkún fún wọn, inú ìṣòro ni wọ́n wà. Irhamu thalathata minan nas, aziza kawumi dhalla. Èèyàn pàtàkì tó wá yẹ̀yẹ́, tọ́lá bọ́ lọ́wọ́ ẹ̀, tágbára bọ́ lọ́wọ́ ẹ̀, ẹni tí ń bùn àwọn èèyàn mílíọ̀nù tọ́dẹni tí ń tọrọ tọrọ kọ́bọ̀. Ànábì ní ẹ má fi ṣe yẹ̀yẹ́. Pity him, shed tears for him, be merciful with him. Ẹ ṣàánú ẹni. Ọ̀gániyún iftakora, olówó tó dòlòsì, ànábì ní ẹ má fi ṣe yẹ̀yẹ́ o. Ìníláàrí Ọlọ́run ló mọ̀ ọ́lá. Ẹ ṣàánú ẹ, ẹ má fi ṣe yẹ̀yẹ́. Eléyìí tó wá pàtàkì ń bẹ, wa aliman bayna juhal, onímọ̀ tó bá rẹ̀ tí ń sọ òdodo, tí ń sọ nítorí tó ń àti òdodo, àmọ́ tó bá rẹ̀ láàrin àwọn alábòsí, tó bá rẹ̀ láàrin àwọn oníjàmbá, tó bá rẹ̀ láàrin àwọn tí ẹ̀sìn tí kò ń tọ́ dànù ọpọlọ wọn kú. Wọ́n ti sí ẹ̀sìn gbọ́ pátápátá. Ẹ̀sìn wá láti wá jí ọpọlọ wa ni. Ẹ̀sìn wá ó wá pa ọpọlọ àwọn kan ni. Báwọn kan ṣe lo oògùn oorun tí wọ́n fi sùn, òun làwọn kan lò tí wọ́n fi high. Ní táwọn kan lò tí wọ́n fi ní mental problem làwọn kan ní tí wọ́n lò tí wọ́n fi ní sinmi o. Àánú Nàìjíríà ṣe mí gan, ìlú tó dodo ọ̀tá kọ́bọ̀. Ẹ wò ó lápèjúwe, Anábì ní idha wudi'a shay'un fi ghayri mawdi'ihi fantasiru sáà. Tẹ́ ẹ bá ti gbé nǹkan síbi tí kì í sáàyè ẹ̀, ẹ máa retí pé problem ó ṣẹlẹ̀, òpin dé tán. Ẹ wá ariwo ń tàǹpa nípa radical ideology. Ẹ wo tí radical ideology tó sọ wádà, kì í ṣe nínú mùsùlùmí nìkan o. Radical ideology ń bẹ ní Islam.
Tí wọ́n ń tán attack ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n ń fa àwọn èèyàn mùsùlùmí ẹgbẹ́ wọn gan, wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀, wọ́n ń pé everybody ń kèfèrí, wọ́n ready láti pa anybody tí ò bá tẹ̀lé lànà tiwọn. Bẹ́ẹ̀ náà ló wà ní ẹ̀sìn Christianity o. Àwọn radical ideology ń bẹ, ẹ̀sìn ẹlẹ́sìn làwọn attack lójoojúmọ́. Ẹni tí ò bá tẹ̀lé lànà tiwọn kò sí lójú ọ̀nà, èébú àtẹ̀pè ni wọ́n fi sìn. Bẹ́ẹ̀ náà ló wà ní traditionalist. Àwọn radical ideology kan náà ń bẹ, ọ̀rọ̀ sọkúsọ, ọ̀rọ̀ tó jẹ́ pé tí ìran generation tí ń bọ̀ bá dé bá rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, èpè ni wọ́n fi máa ránṣẹ́ pé àṣẹ àsìkò àìmọ̀ kan ń lásìkò táwọn bàbá yìí lò lọ. Ṣé bàbá bàbá àtàwọn ní sọ jágbajàgba yìí? Ẹ wò lápèjúwe, ẹ wo governor Niger State, ìyẹn Governor Umaru Bago. Òun ló ṣòfin torí inú state tí àwọn bandit tí wọ́n fẹ́ sọ di ahoro, tíjọba náwó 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 láti gba àwọn èèyàn sílẹ̀, state yẹn jẹ́ kan nínú ẹ̀ o. Ó wá ronú pé kí ló lè fa wàhálà yìí? Ó wá rí i pé radical ideology ló lórí wàhálà. Governor Niger State ń ló bá gbé ìgbésẹ̀ tó dáa, very commendable step, ń ló bá gbé ìgbésẹ̀ àkọ́kọ́. Ó ní gbogbo ẹni tí ó bá máa ṣe wáàsí á máa fẹ́ tiẹ̀. Ó gbé jáde lófin gan ni, tó bá ti fẹ́ ṣe wáàsí, kó tó ṣe wáàsí, submit ẹ̀ sí Ministry of Religious Affairs àbí nǹkan. Àwọn tá a kó síbẹ̀, àwọn tọpọlọ wọn ò lọ ni, àwọn tó rí wọn pé nínú mùsùlùmí, nínú Christian, nínú traditionalist, kódà nínú atheist, wọn bẹ́ẹ̀ submit fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ fún gbogbo ẹni tí ó bá ṣe wáàsí license. Majority ẹni tí ń ṣe wáàsí, ideology burúkú ni wọ́n kó sọ́pọlọ ẹ̀, ìgbẹ́ ní bẹ lọ́pọlọ ẹ̀, kó má máa wá kó òórùn ìgbẹ́ran everybody. A máa fún yín lóṣù 3 tí wọ́n fún máa screen ẹni tí ó bá ṣe wáàsí, wọ́n sì máa fún yín license pé o deserve pé o lè ṣe. Irú tí wọ́n ṣe Saudi Arabia náà ni, exactly tí wọ́n ṣe Saudi Arabia tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní káwọn DSS wọ́n máa monitor gbogbo oníwàásù àti gbogbo oníwàásí àti gbogbo onírúbọ. Ẹ máa monitor wọn. Wàhálà yìí tó, wọ́n fẹ́ sọ Niger State dáwóró. Ẹlẹ́ẹ̀kẹrin, immediate arrest fún anybody tí wọn bá tó ń promote violence, tó ń promote hatred, tó ń hábọ̀ àwọn bandit. Tẹ́ ẹ bá ti rí, immediate arrest, kẹ́ẹ̀dẹ̀jọ́ máa lọ court. Ẹ wò fi tó dáa tó ṣe. Ẹ wà nínú state tí wọ́n ti pààyàn jù lórí ọ̀rọ̀ bandit, Niger State jẹ́ kan. Ọlọ́run nìkan ló lè kàyé nọ́mbà ẹni tí wọ́n ti pa. Ọlọ́run nìkan ló lè kàyé ìlú tó ti da oró ń bẹ̀. Ọlọ́run nìkan ló lè sọ iye ẹni tí wọ́n kó lọ nú igbó tí ó padà dùn ní àárọ̀. Ọwọ́ agbègbèsẹ̀ yìí lọ́ba rí i pé àwọn olórí àwọn Fúlàní ń takò òun, àwọn ni wọ́n ń kó àwọn èèyàn jọ. Àkọ́kọ́ tó kọ̀ yà lẹ́nu ni pé àwọn human rights kan ní ẹ̀kọ́ dìde state yẹ, human rights àwọn ní ẹ̀kọ́ challenge ẹ̀ pé everybody, there is freedom of speech nínú òfin Nàìjíríà. Wọ́n á wo kí ni àdánwò tí kí ni ẹ̀ kó bá ayé mọ́. Lónà bá gbégbèsè pé gbogbo ẹ̀yin olórí Fúlàní, à ń suspect pé ń hábọ̀ wọn, òun sack gbogbo yín. Ọ̀tán nígbà tí ètò ọ̀sẹ̀ kan lásìkò tí campaign ń bọ̀, kíá àwọn èèyàn ń kú. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀, àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó, nígbà àwọn olórí abúlé wọn ti sọ fún wọn pé àwọn ò bá yín ṣe mọ́, ó kálukú defect kúrò nínú party ẹ̀. Party míì ní Nàìjíríà yìí, party míì tóun náà ń kóun wá láàfíà, ó sì ní àláwọ̀ àwọn èèyàn kan máa bọ̀, èèyàn má worry, àwòrán yìí lọ́wọ́ níta ẹ bá fẹ́ láṣẹ. Irú ìlú wo lọ́lọ́run wá dá wa sí báyìí? Nígbà tọ́rọ̀ fẹ́ yíwọ́, kí á lọ pé stakeholder meetings pé ẹ má bàyé jẹ́ mọ́ ń lọ́wọ́, rere ló ń fẹ́ ṣe, àmọ́ tí tóore bá dìkà ìpàdé dọ̀hún lòun náà ń dọ́gbọ́n reverse ẹsẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Ó tún sọ̀kan jẹ̀ta, ọ̀rọ̀ tó tún le náà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wàásù wàhálà, gbogbo yín lákò nílẹ̀. Ó sì tún sọ ní jẹ̀ta àbíjọ wò ni bó bá sọ tó le, àtúnṣáré reverse. Àní Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ò dá mi sí, ò dá mi sí, ọba olúwa mi. London ń bẹ ní ilẹ̀, ò dá mi sí, ọba mi sí, ọba olúwa mi. Saudi ń bẹ ní ilẹ̀, ò dá mi sí, ò dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ǹjọba tábò sí ń tẹ̀ mọ́ gàjí ilé, má ṣe já ti gbé bẹ̀mí sọ̀rọ̀.
Mọ̀ṣẹ́já ti gbé bẹ́ẹ̀. Ẹ wá wò ó lápèjúwe, ẹ wò wá síta ṣe lọ. Ah, kí ló mú àwọn èèyàn tọpọlọ ẹlòmíì ti tọ̀nù sẹ́yìn báyìí? N tá à ń sọ níbi wá sí yẹn ni pé ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká bá crime jà. Ẹ fi ọ̀rọ̀ mùsùlùmí lẹni wọ́n mú, Kírísítẹ́nì lẹni wọ́n mú, traditionalist ni, ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀. Tẹ́ ẹ bá ń dárúkọ ẹ̀sìn, á lè wín ní tìǹbẹ̀lẹ̀ yìí, torí wọn mọ̀ ní supporter nù àwọn ẹlẹ́sìn tẹ́ ń pè wọ́n mọ́ o. Ẹ jẹ́ ẹ fìyẹn sílẹ̀. Mo béèrè, mo níta lẹni tó print AI picture? Sẹ́ẹ̀rí kí DSS department kan gbé picture yẹn jáde ni? Ẹ ṣe search pé ṣé DSS ló gbé picture yìí jáde? Àwọn sálọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ wọn, nítorí ká lè fẹ̀sìn ara wa ṣe yẹ̀yẹ́. Ok, bá a bá dákẹ́ báwọn ṣe print fọ́tò yẹn, kán tó mẹ́lòmíì, kán mùsùlùmí náà tún lọ print ti Christian míì, tó bá jẹ́ pé Christian ni á mú, kán tó mẹ́lòmíì tó jẹ́ ritualist, káwọn náà tún lọ print ẹ̀, kán máa tag ẹ̀ mọ́ traditionalist. Á kọ́kọ́ bá ẹnìkan wí láàfin tẹlòmíì ṣe. Ìjọba ò kí ń release fọ́tò àwọn tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ yẹn until ìgbà tí wọ́n bá tó rí i pé ilé ẹjọ́ ti gbégbèsè tó yẹ lórí ẹ̀, àfi tí wọ́n bá tó parade wọn lóko. Ṣe é rí wọn bí ìjọba ti parade wọn ni? Ibo ni fọ́tò yẹn ti jáde? Ministry wo ló gbé jáde? Department wo lọ́ndà DSS ló gbé àwọn fọ́tò yẹn jáde? Kò sí. Eléyìí ní nǹkan tá à ń wí bẹ́ẹ̀ tá a bò sí. Oh, subhanallah. Karl Marx ní religion is an opium of the people. Nàìjíríà, ó ṣe jẹ́ pé ẹ̀sìn ti kó ọpọlọ tẹ́ fi ronú lọ báyìí. Ẹlòmíà ní báyé bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsìn Ọlọ́run sá mọ́ bàjẹ́. Wèrè ní ọ ni. So ó lọ practice ẹ̀sìn Ọlọ́run ní sánmọ̀ ni. Orí ilẹ̀ tó ní kó bàjẹ́ yìí náà, tó bá tiẹ̀ bàjẹ́, kò sẹ́sìn Ọlọ́run mọ́, kò sẹ́ni tẹ̀ mọ́. Mò ń pariwo pé ẹja fẹ́ràn ara wa, kálá unite, tá a fẹ́ràn ara wa ni ìwọ̀nba làwọn èèyàn yóò lè rí ìlú wa wọ̀. Àmọ́ wọ́n mọ̀ pé àwọn kan bẹ tán ṣe à certain ideology tó jọmọ́ tàwọn. Mo rí inú ẹnìkan tó comment, ó dùn mí pé wọ́n yára delete comment yẹn, torí mi ì bá mú orúkọ ẹ̀ jáde tí n bá pariwo ẹ̀ fáráyé. Tẹnìyẹn comment síbẹ̀ yìí pé kí ló dé tẹ̀ ń attack wọn? Ìbọn ọmọ ìyá wa ni wọ́n nínú Islam, ọmọ ìyá wa ní kí lọ́kàn yín bẹ̀? Àmọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́wọ́ change wọn gbó ni, change ìta ni, change ìta ni, change ìta ni. Ní tí ò yí àwọn èèyàn yìí ni pé ó easy láti change ẹ̀sìn. Bí uniform lẹ̀sìn, ó lè bọ́ lẹ́sìn kó sọ pé ó ṣe mọ́. Uniform easy láti change, ìwà ò easy láti change. Criminal crime tí ń bẹ lára wọn ò easy láti change. Àbákúlasọ eégún ni tírípù kan ètò lè. Mo ti wí láìmọye ìgbà. Ṣé bírú àwọn tí wọ́n ti pààyàn rẹpẹtẹ yìí, tí wọ́n bá dáwùjọ mùsùlùmí, tí wọ́n bá ìwọ mọ́sálásí kan tí ń tomi lójú tó ní mo fẹ́ jẹ́wọ́ ní sọ́nà lè foríjì òun báyìí, òun bayé jẹ́. Ìgbà yẹn lẹ́mọ̀ wá rántí ẹni ọ̀pá yẹn 99 tọ́lọ bá àfáà kan tó ní òsì àforíjìn, tọ́wọ́ apá àfáà yẹn náà, tọ́lọ́ wá padà foríjìn. Àwọn wá sí wèrè tí ọ̀bá làákà ìmú. Ìgbà yẹn lẹ́mọ̀ wá rántí tọ́ba tí wọ́n ń pé ọkọlọ́hún sọ́lọ́hún sì lè foríjìn òun báyìí, òun bayé jẹ́, òun pa èèyàn bíi báyìí, òun gé ẹnìkan lórí, òun gé ẹnìkan níkùn. Tọ́ba ti bú ẹkún lẹ́ẹ̀rí àwọn dìndìnrín tí wọ́n máa ṣe subhanallah, subhanallah, subhanallah. Ibẹ̀ lẹ́ẹ̀tì rẹ nìkan tí wọ́n máa fọwọ́ pàtẹ́ pé Ọlọ́run, inna Allaha gafurur rahim. Yìnyín ẹni tó yẹ mú lójú ẹsẹ̀ fà lé àwọn tí wọ́n gbé lọ bí tí wọ́n máa gbé wọn lọ lọ́wọ́. Ẹ wá dúró àwọn tí wọ́n ti pààyàn sẹ́yìn. Àìmọye amúrọ̀bà tó ti kọjá lọ tó wọ chọ́ọ̀chì, kódà omi di pásítọ̀ tó dá chọ́ọ̀chì sílẹ̀, yóò tún máa confess ẹ̀ publicly, ó fi ń proud, tí ó máa sọ pé ẹ̀mí mímọ́ ló fẹ́ sóun lára, òun burú gan ni. Obìnrin tó lóyún, òun gé nídàjí ara, gé méjì, ọmọ kékeré òun gé. Àmọ́ ẹ̀mí mímọ́ kò sí tí ò jùlọ ní gbogbo èèyàn ọba máa sọ pé hallelujah, hallelujah. Ṣé nǹkan ń bẹ níbi kíní ìsà? Àìmọye èèyàn tó ti fìyàn sògùn owó. Níjọba dọ́dọ̀ àwọn traditionalist tí bá ń sọ fún wọn yí pé Ọ̀rúnmìlà mí sóhun lára, ẹ̀mí àwọn bàbá bàbá wa ló dáhùn padà, òun ti ṣàbúrú jìnnà, eriwo yà làwọn náà máa pa. Irú orílẹ̀-èdè wo lọ́lọ́run dá wa sí i? Kí ló dé tá kì í wake up? Àní ẹjẹ́ àjọ pawọ́pọ̀ ká attack criminal. Ẹ̀sìn tí ń ṣe ọ̀kàn wá, tí wọ́n bá ní àwọn mú criminal kan, ewo làbúrò máa sọ pé àwọn mùsùlùmí tó dé, àwọn náà ni ẹ̀yin kírísítẹ́nì ẹ̀bẹ̀ láwọn mùsùlùmí ni, ẹ̀rọ kọ yín bẹ̀ ni, Ẹ̀yin ọ̀daràn tẹ́ ń pè wá lọ́daràn yìí, ẹ̀yin ritualist, àwọn ritualist kan ni wọ́n mú. Ẹ rí Awoniyi ló kọ rẹ̀. Ṣé wọn ò ti sọ fún yín pé ẹ̀yin lẹ́ ń da yẹ́rú sórí gbogbo yín dàrú ni? Kí ló dé tá ẹ̀ ronú báyìí? Kí ló dé tá ẹ̀ nílàákàyè báyìí? Nínú tó burú jù ní kéèyàn ọmọ bá olórí ibú gbáyé. Nǹkan tó o bá mọ̀ pé o lè ṣe, má ṣe é. Mo máa ń kọ, ó wà nínú àwọn adab tí mo máa ń lò pé fàsámù àfàtúhù mìsùhù bàtẹ́lẹ̀ kò tó ní fàsámù àfàtúhù mìsùhù bàtẹ́lẹ̀ kò tó ní màlámùtújà nísì o fàdàrà àǹtújà lìsà o. Ẹni tí ò bá yẹ kó bá rìn, má jókòó tì í. Orí ibú máa ń ràn ní àkóràn lórí ibú. Àbẹ́là tẹ̀rí yẹn, òwú tí ń bẹ láàrin àbẹ́là náà fẹ́ kánná sí, wọ́n kánná sí báyìí. O àbẹ́là gangan funfun tó ràǹjẹ̀ òun náà jọ bí náà yẹn ṣe ń jò òwú ní jọ àbẹ́là náà. Níbo la fẹ́ bá eléyìí dé lórílẹ̀‐èdè Nàìjíríà? Kádàbà ṣètọ́nu wà lọ́wọ́ sọ́dàkọ̀. Ẹni ó bá ti jẹ́ sètáànì, ọ̀rọ̀ tí bá ń tẹnu ẹ̀ jáde, kódà bó jẹ́ òdodo ni, ẹ gbà pé rọ́ ní pa ní mọ́mẹ́ǹtì yẹn. Ẹ wò lápèjúwe, ẹ ò bá wọn kọ́ gbé orúkọ àwọn márùn kan jáde, àwọn mùsùlùmí kan ní àkọ́kọ́ jáde tán pé ebe ní mùsùlùmí ní gbogbo wọn, àṣẹ kírísítẹ́nì náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà wọn wá sọ́dí okàn dáadáa, làwọn kírísítẹ́nì náà bá tó fẹ́ jáde. A sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ́ ń da yẹ́rú. Nígbà wọn tún wá rí kinní kan àyàn níyì ń bẹ̀, làwọn tí bí yẹn náà bá tún jáde pé ẹ ráwọn traditionalist, ẹ ráwọn ṣẹ̀ṣẹ̀, àsẹ́yìn ni, àsẹ́yìn ni. Kí wọn tó wá kárùn kálukú tó wá balẹ̀, ńgbà wọn farabalẹ̀ study orúkọ, àwọn orúkọ tí wọn kọ́ gbé jáde, Babangida, gbogbo èèyàn mọ̀ pé northerner nìyẹn tiẹ̀, ó ṣeéṣe 90% pé kó jẹ́ mùsùlùmí. Wọ́n tún dárúkọ ẹlòmíì lára àwọn tí wọ́n gbé jáde, wọ́n tún pè kan ní Abdulrazak. No, àwọn yẹn kọ́ ni mo kọ́ fẹ́ dárúkọ. Àwọn orúkọ márààrún yẹn wọ́n kọ́kọ́ tò wọ́n. Awoniyi ń bẹ nínú, Oyè níyì àbí nǹkan Àyànníyì ń bẹ nínú wọn, Sunday ń bẹ nínú wọn, Abdulkini kan ń bẹ nínú wọn, mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Christian bẹ́ẹ̀ bẹ́ẹ̀, traditionalist bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí mo fẹ́ sọ nù, òun làwọn tí wọ́n kọ́kọ́ kó, tí wọ́n pè wọ́n ní aiding and abetting, including ọmọ yunifásitì kan tí wọ́n lòun ló lọ bá wọn gbowó nígboro. Instead tí gbogbo wọn panupọ̀ máa ṣépè lé wọn, ká panupọ̀ threat wọn àti sọ́dọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ́ẹ̀ àwọn èèyàn yìí náà máa ń bẹ̀rù tí wọ́n bá rí pé àwọn èèyàn péjọ jù, pé ẹnu àwọn èèyàn ti kò lórí àwọn, ẹ̀rù máa ń bà wọ́n o. Àmẹ́yìn lẹ̀ jẹ́ ẹ wá worúkọ etí ẹsẹ̀ tún wá gbé jáde, àwọn tí wọ́n gbé lọ kóòtù tí mo ṣe prógráàmù lórí ẹ̀, táwọn kan pé ọba ọmọ ìyá wa ni wọ́n, ọmọ ìyá wèrè wo? Eré kí lajá ń bá eré kí lẹyẹ ń bára wọn ṣe tán tù yí ara wọn. Èmi pa ọmọ ọ̀ràn tiẹ̀ ni tí wọ́n wà pa ọmọ ọ̀ràn tèmi, tí wàá sọ pé innamal mu'minuna ikhwa. Ibo lọmọ ìyá ẹ̀sìn náà ti bọ ọmọ ìyá wèrè nìyẹn, kì í sọmọ ìyá ẹ̀sìn. Ẹni ọba jọmọ ìran mi, tó bá jẹ́ babaláwo, ìran mi ni. Tó bá jẹ́ Christian, ìran mi ni. Tó bá jẹ́ mùsùlùmí, ìran mi ni. Àkọ́kọ́ dáàbò bo territorial integrity wa ná. Ìlú tèmi lélẹ́yìí, àkọ́kọ́ jọ prevent ẹ̀ ná. Ńgbà bá sèyẹn tán, látọ̀ máa wá yọjú ràn sórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyẹn láàrò látilẹ̀ táwọn ìran míì fi ń gba gbogbo ilẹ̀ wá tán lọ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Táńtóbẹ̀ tí ọba Saudi Arabia dánrú ẹ̀wò níbo? Bó o bá jẹ́ ẹlẹ́sìn, ẹ rí i pé Saudi Arabia àti Syria ti tó mú nǹkan lẹ́ẹ̀bọ̀ fúnra wọn. Sí ìlú méjèèjì ṣèlú Islam ni? Ìlú wọn ni wọ́n protect, kì í ṣèlú ẹ̀sìn àbí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ìlú òǹkálukú ló ń kálukú ń protect. Tí wọ́n bá jà, tí wọ́n parí ẹ̀ tán, ló ń kálukú ó padà sórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibi báyìí ni mo ti fẹ́ ká kọ́gbọ́n. Amẹ́ríkà ń bẹ nílẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ǹjọba tábò sí ń jẹ́ mọ́ gàjí ilé, mọ́sẹ̀já ti gbé bẹ̀mí sọ̀rọ̀, mọ́sẹ̀já ti gbé bẹ́ẹ̀. Ohun tó dájú tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ni pé ẹ̀sìn kan ò sọ ẹ̀dá kan dolóríire. Ẹ̀sìn ó kọ ẹ níwà bó ṣe gbáyé tó fi mọ̀ wá wù ni. Àmọ́ bó ṣe soríire, wàá lu ọpọlọ ẹ, wàá dẹ̀ máa bẹ Ọlọ́run tì lẹ́yìn. Tó o bá wá láṣeyọrí tán, wàá wá dìlé ẹ̀sìn ẹ lórí, wàá dìlé Ọlọ́run rẹ lórí. Kì í ṣe pé kó o máa sọ pé ẹ̀sìn báyìí ló ń ṣe, kó dẹ̀ máa wù àkà ọ̀n bá yí ẹ̀sìn yẹn jẹ́ ni. Ènìyàn ní promote ẹ̀sìn, àṣeyọrí ẹ̀dá àwọn tí wọ́n gbẹ́sìn dání, irú ìwà tó bá wù ní ó promote ẹ̀sìn tó gbé dání o. Ẹ wò ó lápèjúwe, Ní 751 Christian era, 751 AD, àwọn mùsùlùmí láti ilẹ̀ wá, bí Alukurani ṣe ń sọ̀kalẹ̀, bá ànábì ṣe ń sọ, bí wọ́n ṣe ń sọ̀kalẹ̀ fún ànábì, inú ọpọlọ ànábì ni wọ́n sọ Kùránì kalẹ̀ sí, ló fi jẹ́ pé 90% mùsùlùmí nígbà ànábì ń bẹ láyé, gbogbo wọn ní ha Kùránì sórí. Ibo ni wọ́n ń kọ Kùránì sí? Orí ewé, èèpo igi, aṣọ. Kùránì ẹyọ kan lè kún odidi yàrá kan. Àmọ́ bó ṣe pọ̀ tó yẹ kó lè jẹ pọ̀, torí ń bẹ lọ́pọlọ àwọn èèyàn. Àwọn tí ha Kùránì sórí ti pọ̀ jù. Nígbà tó wá di pé ogun kan ṣẹlẹ̀ tí majority àwọn tó wá Kùránì sórí tí wọ́n kú síbẹ̀, ni wọ́n advise Abubakar pé ẹ jẹ́ ká kó Kùránì yìí jọ. Ìpìlẹ̀ planning bá a ṣe kó Kùránì jọ nìyẹn. Kò fade kúrò lọ́pọlọ àwọn èèyàn, kò mix up, kò sí nǹkan kan tó yọ sọnù ńbẹ̀. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kó jọ bó ṣe bí wọ́n ṣe ń kọ sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tún kọ. Ó wá yá, kò pẹ́ kò jìnnà, ní wọ́n bẹ̀rẹ̀ sí ra pépà ní China. Wọ́n wá ń print ẹ̀, wọ́n ń gbé wá láti print ẹ̀ lọ́dọ̀ ara wọn. Pépà China ń ta pépà sí wọn fún wọn. Wọ́n wá ronú pé ọ̀nà wo la lè gbé gbà, àbí ká lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn China yìí ni. Wọ́n rántí àdìsá Nàbì tó ní itlubul ilma walau bisin, ẹ wá mímọ̀ kọjá kódà bó jẹ́lẹ̀ China ni. Àsìkò tá Nàbì sọ̀rọ̀ yẹn, technology irú báyìí ní bẹ ní China. Nígbà tó wá di ọdún 751 ní àwọn Tang Dynasty, ìyẹn dynasty empire àwọn China, ní wọ́n bá gbógun wá bá àwọn mùsùlùmí ní Abbasid era. Wọ́n pa wọ́n nípakúpa. Àwọn náà wá jáde, wọ́n lọ gbẹ̀san ogun yẹn padà. Àwọn mùsùlùmí wá win, wọ́n win tán pátápátá tí ó kù síbi kankan. Gbogbo bí wọ́n bá ti jagun láyé ni wọ́n ti ní PWO, prisoner of war. Àwọn prisoner of war táwọn mùsùlùmí kó tí wọ́n kó, wọ́n wá fún wọn lófin láti fi yín sílẹ̀. Àwọn tó bá lẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe print paper, á fún yín léèyàn mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, ẹ lọ kọ́ wọn. Níjọ́ wọn bá tó mọ̀ lóòótọ́ lọ, if not, prisoner of war ni ẹ́. Wọ́n wá kó àwọn mùsùlùmí, ló wá di pé the first printing press yìí ní tí mùsùlùmí ní ìlélẹ̀ tó wà ní ìlú tá ń pè ní Samarkand, tá ń pè ní Samarkanda. Samarkand ní ìlú kọ́kọ́ wà tí wọ́n ti ní the first printing press lásìkò tí ó jẹ́ European Dark Age, táwọn òyìnbó tójú wọn dúdú. China lọ́làjú ayé nígbà náà, European Dark Age. Títí ìgbà yẹn, láti bẹ̀, láti Samarkand ní printing press ti wá mú fún lọ sí headquarter Abbasid era ní Baghdad. Láti Baghdad ńlọ wá padà lọ́wọ́ àgbàdélẹ̀ Europe, tó wá di nǹkan ọ̀làjú lónìí, àti Spain àti London àti gbogbo ẹ̀. Ibi tó gbà, ìlú Islam ní printing press gbà débẹ̀. Ẹ lọ Google, ẹ lọ wádìí dáadáa. Kí ni tí mo sọ débẹ̀? Ní táwọn yẹn ní lọ́pọlọ, wọ́n fi promote ẹ̀sìn wọn. Kí ni wọ́n fi promote ẹ̀sìn ẹ̀? Àfi bá àbíbò ìwọ náà wà nínú àwọn tí wọ́n plan àti bá yé àwọn èèyàn jẹ́. Ó promote ẹ̀sìn, ọ̀ ń bẹ̀sìn jẹ́ ni. Ẹ wò ó lápèjúwe, ẹ wo World Cup tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ star World Cup yẹn, ìyẹn Lamine Yamal, ǹjẹ́ ẹ mọ̀ pé mùsùlùmí ni láti Spain? Mùsùlùmí ni. Òun gangan ló gba World Cup yẹn lọ́wọ́ Trump. Ọmọ 19 years, gbogbo bó bá ti score báyìí, ó lọ ṣe sùjúdù sùkùrì ni, yóò sáré lọ forí balẹ̀ lórí field tí gbogbo èèyàn rí. Wọ́n bi léèrè, wọ́n ní kí lẹ̀sìn rẹ̀? Ó ní alhamdulillahi bí Muslim. Sẹ́yìn tó fún wọ ẹnìkan ló lo ọpọlọ tiẹ̀ tó fi promote Islam, ìwọ sì ń lo ọpọlọ tiẹ̀ òfin ba yé àwọn èèyàn jẹ́. Ọwọ́ alérò páyé ọmọ wa build lórí dáadáa táwọn ará àtàná ti ṣe lórí Islam. Ayé ò ní build lórí ẹ̀ tiẹ̀ tó ṣe lénìí, òun lára yóò kọ jáde. Àní Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ ń jọba, tí àbòsí ń jẹ, tábòsí ń jẹ mọ́ gàjí ilé, má ṣe já ti gbé bẹ̀mí. Nítorí náà, níparí, mo ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin National Union onímọ́tò ní Lagos State, mo ṣàdúrà fún yín lórí ikú Tọ́ba Ìjayà. Mo ṣàdúrà fún yín, Ọlọ́run ó mú yín dúró. Báyé ṣe rí lẹ́rí yẹn. Gbogbo ẹni tó bá ti, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ akin èèyàn, tẹ́ gbọ́kànlé gbá gbọ́kànláwo oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú, Ọlọ́run nìkan ló lọ́jọ́ gbogbo. Ẹ dira, ẹ dira, ẹ dira, ọlọ́wọ́ Ọlọ́run nìkan lẹ̀mí ẹ̀dá wà. Àmọ́ o, mo ṣàdúrà fún Tọ́ba Ìjayà, gbogbo ìdílé ẹ̀, Ọlọ́run ó mú yín dúró, Ọlọ́run ó mú yín dúró, Ọlọ́run ó mú yín dúró. Tó Ọlọ́run ó ṣàforíjìn fóun náà, Ọlọ́run ó ṣàforíjìn fún torí ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà tó kú yìí la ń gbọ́ oríṣiríṣi dáadáa tó náà ti ṣe.
Ọ̀rọ̀ ẹ̀ ó dà gẹ́gẹ́ bí ìgbà wọn kọ 9 tàbí W ni lọ́dọ̀ ẹni tó kọ W tàbí M lọ́dọ̀ ẹni tó kọ M, M ni lọ́dọ̀ ẹlòmíì, W ni o, ẹni tó wà lọ́pọ̀sìtì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni 9, ẹni tó kọ 9 sílẹ̀ ló jẹ́ 9 lọ́dọ̀ ẹ̀, lọ́dọ̀ ẹni tó wà lọ́pọ̀sìtì ẹ̀ 6 ni o. Bọ́lá ń ṣe ṣètò ayé náà nìyẹn. Èèyàn báyé bá ń sọ bákan, téèyàn bá ti ní dáadáa tó pọ̀, kó fi yòókù lẹ̀ síwájú Ọlọ́run. Àbí Ọlọ́run ìdílé náà, Ọlọ́run kó mú yín dúró. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá fún lórí onímọ́tò, wọ́n bẹ̀rẹ̀ látòrí ọ̀gá ti Lagos State, Alhaji Mustapha Sego. Ọlọ́run á mú ẹ dúró, Ọlọ́run á bá gbé, Ọlọ́run á bẹ́ẹ̀ tó, kò ní yíwọ́ mọ́ ẹ lọ́wọ́. Mo ṣàdúrà fún pírẹsidẹ́ǹtì àgbà Alhaji Musiliu MC Olúọmọ, kò ní dàrú nígbà tí yín. Ẹ kú àrótì, ẹ kú ìfẹ́ ọmọnìyàn, kò ní bàjẹ́ fẹ̀yìn náà lálùbáríkà alukur'an. Ẹ jọ ríjọba sí ni. Àforíjì tó pọ̀, Ọlọ́run kó bá a ṣe fún ẹrú Ọlọ́run náà. Ọlọ́run má wàá dalé ẹ̀rú. Ọmọ akéwùgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà yéé. Ọmọ akéwùgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi nǹkan rè. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ̀ hùwà rè nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la.
Adúgbò pọ̀ lọ́wọ́ wa o. Ilé ayé wọ̀nà wò ní bàjẹ́ jẹ́ máa kò nira. Àyìn bàbá mi, bàbá mi tí ẹ̀ ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́, tẹ̀tẹ̀ subscribe, tẹ̀tẹ̀ notification bell kan náà ni. Ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́ jẹ́ máa kò nira. Àwa tá a ti wá ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe pẹ̀lú àwọn orílẹ̀ alábẹ́ẹ́ká tó gbígbà kọ́ láti wò fídíò tá a ń ṣe. Ẹ jẹ́ ká wá sọ̀lẹ̀ fídíò pátápátá, àrí ìtàkọ̀ subscribe kára fi ká tẹ̀ lórí, yóò yíra padà, yóò di subscribe, yóò gbé sílẹ̀, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́ ká fọwọ́ tẹ agbóyin agbóyin, yóò rẹ̀ padà, yóò di mẹ́ta tó kí ẹ pátápátá yìí ní ká tẹ̀ notification yẹn ní kí tá bá ti gbé fídíò jáde, tá gbé live jáde, tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn èèyàn comment, ẹni plus comment, ẹni máa jẹ́ ní àkọ́kọ́ láti máa lóhun tó ń lọ lórí channel. Pàápàá jùlọ bàbá ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí alẹ́ aláàtì, ẹlẹ́kọ̀ọ́ máa rí notification rẹ̀ pé a ti wà lórí live. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ má jẹ́ kó fẹ̀sìn tàn wá jẹ o. Àwa mùsùlùmí, àwa Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká sọnù, ẹ jẹ́ ká sọ yìí, ẹ jẹ́ ká lajú wa, ká ṣe ní olójúlajú lálákàn fi sọ́rí. Tí àwọn kan máa ń dìde láti máa polongo ẹ̀sìn kan, láti fi dá wàhálà kan, láti dá fìsìn kalẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká gbà fún wọn. Bá a ti ń fọwọ́sowọ́pọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni ká fọwọ́sowọ́pọ̀ títí láéláé. Ànírógun, àwọn onírí wàhálà, onírí fìtínà nílẹ̀ Yorùbá. Bí nǹkan bá ṣe lọ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa lórí ètò òṣèlú, àníjẹ́ kó fòyín ru. Lórí ọ̀rọ̀ àwọn àfáà, lórí èrò ààbò ilẹ̀ Yorùbá, àníjẹ́ kó fòyín ru. Àwọn fídíò tá a ṣe sẹ́yìn bá wọlé ọ̀kan jẹ ọ̀kan jẹ lọ, ẹ rí i pé bàbá tí ń wọ àwọn tẹ̀yìn sí ní tiwájú yọmọ iye yín pọ̀ ní ọmọ iye yín dáadáa lẹ́sìn mọ́ ọmọ bí tá a ti Yorùbá, ilẹ̀ Yorùbá ti ń bọ̀, ìbò lábàdé, ìbò ládojúkọ, àní dojúkọ bí tí ọ̀dà àní gúnlẹ̀ sébú tí òfo. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ká tó ń fojú sọ́nà láti máa wọ àwọn fídíò míì tí bá tún ń bọ̀ lọ́nà.